Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media pé ẹ káàbọ̀ sí orí ètò títí àṣálẹ́ yìí tí a sọ lé Yorùbá kéde fún orílẹ̀-èdè Yorùbá kí ìran àtọ̀húnrìnwá kí wọ́n má bàa gba ìlú wa mọ́ wa lọ́wọ́. Mo kí ẹ̀yin tí ẹ ti ń wọlé sí orí ètò yìí pé ẹ káàbọ̀ sí orí ètò, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo ibikíbi tí ọmọ Yorùbá wà ní gbogbo àgbálá ayé. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ fún yín, Koiki Media, we are the last man standing fún Yorùbá Nation tí a ní relent. A ti sọ fún yín pé a ní jókòó sún wa, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ wá. Àdúrà tá à ń gbà sí ọba Elédùmarè ni wípé kó túbọ̀ máa fún wa lókun àti agbára tí a fi máa tẹ̀síwájú, tí a fi lè kó ilẹ̀ Yorùbá, tá a fi lè gbé dé ilẹ̀ ìlérí, tí a fi bọ́ kò ní oko ẹrú àwọn amúnisìn olè kìnnì kan ńlá méjì tó ń bá wa sùn. Nítorí pé bá ṣe ń fèsì ìjọba ogun Fúlàní, bẹ́ẹ̀ náà là ń fèsì ogun ìjọba Bìrìtìkó. Ṣùgbọ́n ọba Elédùmarè á gbé wa lékè, á bọ́ lọ́wọ́ wọn. So ìkéde náà ń tẹ̀síwájú ní àṣálẹ̀ láti pé ká máa fi sọ fún gbogbo ọmọ Yorùbá. Ohun tí ẹ nílò láti bá wa ṣe ni pé tẹ bá ti ń rí ètò wa, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, a rọ̀ yín, ẹ máa bá wa share so that awareness yẹn á máa lọ bó bá ṣe yẹ kó máa lọ, á máa dé gbogbo ibi tó bá yẹ kó dé. Àìmọye àwọn tí wọn ò tí fi bẹ́ẹ̀ gbọ́, so that tá a bá ṣì ń pariwo, ẹlòmíì tó ti gbọ́, ó lè jẹ́ ọ̀rọ̀ tí a máa sọ lálẹ́ láta ẹlòmíì jí, ó lè jẹ́ òun láta ẹlòmíì jí tí a fi wò pé ókè o, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú náà ó ti sóhun gan tẹ́lẹ̀, jóun darapọ̀ mọ́ àwọn tó ń kéde òmìnira yìí. So that fún ìdí èyí, ẹ máa bá wa máa pín ètò yìí, ẹ máa bá wa máa pín, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Tẹ bá ti wọnú ètò wa, ẹ má máa rí bíi pé kí làwọn lè ń sọ, nítorí pé ohun tí à ń pè fún yìí kò ń ṣe fún àǹfààní tiwa nìkan, fún àǹfààní gbogbo ọmọ Yorùbá náà ni, fún àǹfààní gbogbo wa ni, kò ń ṣe fún àǹfààní tiwa nìkan. So that ẹ bá ti ń bá wa gbọ́, ẹ má máa wò pé kí ni àwọn eléyìí ń sọ, ẹ jẹ́ n jáde kúrò lórí ètò wọn. Iṣẹ́ tá à ń ṣe kò ń ṣe fún ara wa nìkan, fún gbogbo ọmọ Yorùbá ni. Nítorí pé tá a bá ní àlàáfíà, kódà ẹ̀yin tẹ́ wà ní òkè òkun, tí ẹ ráyè wálé, tí ẹ lè wá dá iléeṣẹ́ kalẹ̀ nílẹ̀ Yorùbá, tí ẹ ti rìtáyà lọ́hùn, tí ẹ wálé, tí ẹ wá di tẹ́ wọ́ padà sórí ìlú bàbá yín, tí ẹ ní àlàáfíà, ìyẹn ṣe kókó, ìyẹn ṣe pàtàkì. So that ẹ má rí bíi pé iṣẹ́ tiwa nìkan, iṣẹ́ ara wa là ń ṣe, kò ń ṣe iṣẹ́ ara wa nìkan o, iṣẹ́ gbogbo ọmọ Yorùbá ni. So that fún ìdí ẹ, ẹ jẹ́ ká wọnú national anthem wa lọ ká tó further mọ̀ sí ọwọ́ iwájú.
Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Ìṣọ̀kan àtòmìnira
ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun
tó dára. Ẹ má bínú sí wa, kọ̀ọ̀kan wọ orí fún wa ni. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Má bínú, ẹ má bínú sí wa. Wọn kan ló ń disturb wa fún tó ń pè wá. Ẹ jẹ́ ká gbé fóònù yẹn sí fly mode so wọn ò ní lè disturb wa mọ́ lórí ẹ̀. Ẹ má bínú sí wa, ti gbé sí fly mode bẹ́ẹ̀, so kọ́ ò ní lè disturb wa mọ́. Orin ilẹ̀ Yorùbá wa, orin ilẹ̀ wa, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ já tẹ̀síwájú.
Orílẹ̀-èdè wa Nàìjíríà, àgbéga, àgbéga fún rere. Ìgbàgbọ́ wa ni pé a ti dẹ́rù lọ́bọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká dọ̀la. Ìṣọ̀kan àti òmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára.
Ọmọ Oòduà dìde,
bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ bá wa fi ìfẹ́, wípé ẹ bá wa fi dúró ti ètò náà. Ẹ ṣé gan ni. A mọ̀ lóore o, a mọ̀ lóore o. Bí ẹ ṣe ń dúró ti Koiki Media lóòrèkóòrè. Kìdẹ́ tó wá ṣe pé àwa náà lè ń dúró tì bí ó ṣe jẹ́ pé ìran yín lè ń dúró tì bí a ṣe máa ń sọ ní gbogbo ìgbà. Mo fi àkókò yìí mo fi kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ ṣé gan ni o. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, ẹ bá wa pín, ẹ bá wa pín. Fún àwa tí a bá fẹ́ mọ bó ṣe ń lọ náà nínú lórí Koiki Media, ẹ máa bá wa lọ sí orí YouTube wa, ẹ máa rí bí ó ṣe ń lọ bẹ́ẹ̀, gbogbo àwọn ìròyìn tí à ń fún yín jákèjádò gbogbo àgbáláyé, ẹ máa rí wò ń bẹ̀. Tẹ́ bá lọ sórí Twitter handle wa náà, Koiki Media, bringing the world closer to your doorstep, gbogbo alẹ́ mọ logo wa. Bẹ́ẹ̀ ni, ẹ máa rí wa wò ní gbogbo ibi tẹ́ bá ti ń dé, bó jẹ́ orí YouTube, orí Telegram, anywhere tẹ́ bá ti dé, ẹ search fún Koiki Media. Orí Facebook, Twitter, ẹ search fún Koiki Media, ẹ máa máa rí news bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ ni. Bẹ́ẹ̀ ni, no going back, no going back ní ọ̀rọ̀ Yorùbá Nation. So gẹ́gẹ́ bí ètò tí a mú wálé alẹ́ yìí, a ní ká tún máa ránra wa létí gẹ́gẹ́ bí a ti ń sọ wípé àwa ní last man standing, tí a ní jẹ́ kó sún wa, tí a ní jẹ́ kó rẹ̀ wá. Ohunkóhun tí ìbá wù ká dojú kọ nínú ìrìnàjò yìí, àwa ṣetán láti má gbé iṣẹ́ yìí, láti má gbé kalẹ̀, nítorí pé ẹ̀jẹ́ tí a jẹ́ ní ọjọ́ tí a ti darapọ̀ mọ́ ni pé a ní padà sẹ́yìn, no going back ni. Mi wá lè sọ titi yín, mi lè sọ tèmi, but àdúrà tí mò ń gbà ni pé ohun tí a fi sún wa, tá fi rẹ̀ wá, Ọlọ́run Elédùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní kò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. A túbọ̀ máa ní okun àti agbára, a máa pọ̀ sí ni, a máa bá ṣe ń ṣe awareness yẹn, a máa ṣí gbogbo ọmọ Yorùbá, a máa ṣí wọn lé etí, etí inú tí wọ́n á máa fi gbọ́, tí wọ́n á dẹ̀ máa fi tẹ̀lé wa, tí wọ́n á fi sọ pé, tí wọ́n á fi ju ọ́ kalẹ̀ fún pé ókè o, ní àkókò yìí o, àwọn ti ṣetán, nítorí pé ohun tó ń ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè ó ti kọjá kèrémí. Lásìkò yìí, à ń sọ àsìkò yìí ló yẹ kí àwọn olórí Yorùbá kan ti pè wá jókòó, Kán ti bẹ̀rẹ̀ sí ń ra nǹkan ìjà fún wa, kán ti kó wa lọ síbì kan, kán lọ máa ṣe ìdárayá fún wa, kán ṣe training fún wa. Ohun tí a ti nílò nìyẹn gẹ́gẹ́ bí a ti ń sọ. Ẹ̀yin kan ẹ̀ jókòó síbì kan, ẹ̀ máa sọ pé bóyá ṣe ni Kóìkì ń pè fún ogun. Kò ń ṣe pé Kóìkì ń pè fún ogun. Nígbà tí àwọn ìran tó kù táwọn ti múra kalẹ̀, tí Yorùbá ò ti múra kalẹ̀, ṣé ẹ̀ ń fẹ́ kí àwọn àjòjì wá gba ilẹ̀ wa ni? Ẹ̀ ń pè fún ogun, ẹ̀ ń pè fún ogun yìí náà ni gbogbo yín sọ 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 tí Nàìjíríà fi padà lọ sínú election míì. Ohun tí gbogbo wa ń sọ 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 náà ni a nílò pé ká máa tẹnu àbùkù, ká máa sọ pé a nílò ká máa sọ pé ká múra ogun. Nígbà tí àwọn ẹ̀yà tó kù tí àwọn ti múra ogun kalẹ̀, tí wọ́n ti gbáradì wípé ohun tí ìbá àkókò fẹ́ ṣẹlẹ̀, tẹ́ bá lọ sí ìjọ, ẹ rí wọn pé wọ́n ń kó ọ̀pá rìn kiri ni bó ṣe wù wọ́n. Ẹ wo Àsàrí Dòkunbọ̀, ṣebí the same inú orílẹ̀-èdè náà, ṣebí ó ti mọ̀ nǹkan tó ń bọ̀ ló jẹ́ kóun ti ń rọra ń ra nǹkan tó fẹ́ fi defend ìlú ẹ̀, ló jẹ́ kó ti ń rà kalẹ̀. Ẹ jẹ́ ká padà sí ọ̀dọ̀ wọn Biafra. Àwọn náà ń múra kalẹ̀, wọ́n múra takuntakun pé eléyìí o, àwa ṣe tán láti pé ohun tó bá fẹ́ dà kó dà. Ọmọ Yorùbá, ká wá padà sọ́dọ̀ àwọn Haúsá Fúlàní. Àwọn ló tiẹ̀ múra jù, wọ́n múra jù ó kọjá bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ wo ìlànà táwọn fi múra. Ìlànà táwọn fi múra ni pé kọ́wọn kan jí wa gbé, tó bá ti jí wa gbé, wọ́n á béèrè ransom lọ́wọ́ wa. Nínú ransom tí wọ́n ń gbà lọ́wọ́ wa lọ́wọ́ fi lọ́ ra ọ̀pá táwọn ń lò, táwọn fẹ́ fi lò, táwọn fẹ́ fi jà, táwọn fi ra gbogbo nǹkan ogun. Àwa àdẹ̀jókòó síbí, à ń sọ wípé a nídìí ogun, a nídìí ogun. Ṣé ogun tó ti yí wa ká, eléyìí tó ti ń ja ọmọ Yorùbá, àbí ṣé a sọ wípé a rí bọ́n ṣe ń pa ọmọ Yorùbá lọ́tùn lósì ni? Ṣé a sọ pé a rí ni? Ṣé ẹ sọ wípé ogun Nàìjíríà ò tí wà nínú ogun already nsìn? Ṣé Nàìjíríà ò tí sí nínú ogun ni? Ẹ̀yin kan fẹ́ máa sọ fún wa ni? Tàbí kẹ́ jẹ́ ká gbárùkù ti ohun tí a gbé dání yìí, kẹ́ jẹ́ ká pe àwọn ọba wa. Ìwọ tó bá wà nílùú òyìnbó tó ní access láti bá ọba ìlú ẹ̀ sọ̀rọ̀, kó o bá wa pè é sìn, kẹ́ tètè máa bá wa pe àwọn ọba yín. Ohun tí a ti need ni pé self defence, self defence la ti need. A sọ pé kẹ́kọ̀ọ́ wa bí wọ́n ṣe ń jalè, ẹ kọ́ wa bí a ṣe máa attack àwọn ọ̀tá tó ń bọ̀ yìí ni. Ohun tí à ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá nìyẹn. Ohun tí à ń sọ fún ẹ̀yin leader Yorùbá, nítorí pé kò sí ìlú tí ẹ máa dé tẹ́ ẹ̀ ní rí olórí. Tí ìlú bá dẹ̀ ń dàrú, ẹ̀yin olórí la máa kọ́kọ́ ké pè, nítorí pé a nídìí àtìlẹ́yìn yín. A sọ pé kẹ́ jáde síta, kẹ́ lọ gbé ọ̀pá, kẹ́ máa fi jà. No, a sọ fún yín ni pé ẹ pé àwa ọmọ yín, àwa tá jẹ́ ọmọ yín, ẹ fún wa ní training tó bá yẹ kẹ́ fún wa, ẹ fún wa ní nǹkan ìjà ká lè fi defend ìlú wa. Tẹ́ bá lọ sí Edo State, time ní last year náà ni mo lọ sí Edo State, tí ìbá gbàgbé time exactly November ni, but mi ò rántí date mọ́. Nígbà tí mo wọ Delta State ni mò ń lọ lọ́jọ́ yẹn, tí mo ti wọ Edo State, ah, ó ń yà mí lẹ́nu àwọn nǹkan tí mo rí ńbẹ̀. Ó ń yà mí lẹ́nu, mo wá pé àwọn eléyìí ti múra ogun kalẹ̀ o. Ní checking point by checking point, vigilante ọlọ́dẹ ìbílẹ̀ lẹ́ẹ̀ máa bá ń bẹ̀. Ẹni tó bá ń kọjá lọ́wọ́n ibi tí mò ń sọ yẹn, kó máa sọ, tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa, kó máa sọ pé mò ń parọ́. Checking point by checking point, ọlọ́dẹ ìbílẹ̀, ọlọ́dẹ ìbílẹ̀ lẹ́ẹ̀ máa bá pàdé, ọlọ́dẹ ìbílẹ̀ lẹ́ẹ̀ máa bá pàdé. Wọ́n sọ fún àwọn terrorist tẹ́rí tán múlẹ̀ Edo State yẹn, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ló mú wọn, wọ́n kàn kó wọn fún láti pé kán lè follow protocol, nǹkan tí àwọn leader wọn sọ fún wọn lọ́ fi máa dà pé wọ́n kó àwọn míì fún ọlọ́pàá ńgbà míì. Èèyàn míì wọ́n ti ṣe wọn, terrorist míì, àwọn ọlọ́dẹ yẹn wọ́n ti ṣe wọ́n mọ́ṣẹ́. Iṣẹ́ ń lọ ní Edo State, iṣẹ́ ń lọ ní àwọn ibẹ̀ yẹn. Ibẹ̀ yẹn lẹ ti máa mọ̀ pé àwọn leader wọ́n ní àwọn adarí rere lẹ́rìn ìlú yẹn. Títí lọ dé àwọn Delta State yẹn, ọlọ́dẹ ìbílẹ̀ ni wọ́n ń lò. Tẹ́ ẹ rí wọn tó á máa ṣẹ́ gbogbo ojú ọ̀nà àti inú igbó wọn àti ẹ̀rín ìgboro.
Checking point by checking point. Mọ́tò wa bàjẹ́ sí nígbà tá a fẹ́ máa jáde, tá a fẹ́ máa lọ sí, tá a kò lé ọ̀nà Sápẹ́lẹ́, tá a fẹ́ máa lọ sí ọ̀nà Delta State. Ó possible pé mọ́tò wa bàjẹ́ síbẹ̀. Ibẹ̀ la wá sùn mọ́jú. Bí ojú ṣe ń mọ́bílẹ̀, exactly 6 o'clock, àwọn míì tún wọlé wá, wọ́n tún wá gbaṣẹ́. Àwọn tó ṣe night yẹn, àwọn lọ, wọ́n ti lọlé wọn. Ó tún dalẹ́ káwọn tó tún padà wá. Ó tún di alẹ́ káwọn tó tún padà wá. Ọjọ́ yẹn mo rí àwọn fíìmù kan tí mi lè máa, tí ojú fi mọ́ bẹ́ẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Mo rí àwọn fíìmù kan mi lè máa sọ lórí afẹ́fẹ́, kò possible. Mo rí àwọn fíìmù kan because àjọ wà ń bẹ̀ yẹn láti alẹ́ tí ojú fi mọ́ ni. Àjọ ṣọ́bẹ̀ yẹn mọ́jú ni. Kò ń ṣe pé wọ́n sọ fún mi, ó ṣe èmi gangan ló ṣẹlẹ̀ sí tí mọ́tò wa bàjẹ́ sí ibẹ̀, síbi ibẹ̀. Àwọn míì dẹ̀ tó wọlé, wọ́n tún wá gbàṣẹ́. Àwọn yẹn látúnṣe, láṣẹ, àwọn náà wọ́n yẹn máa ṣiṣẹ́ láti àárọ̀ yẹn da alẹ́. Tó bá tún da 6 o'clock, àwọn míì á tún wá again, á tún gbaṣẹ́. Ẹni tó bá ní leave lára wọn á ti lọ lo leave ẹ̀, á ti lọ fún leave. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé ó sì máa wà ní duty, á padà wá sí ẹnu iṣẹ́ dé alẹ́ yẹn, á wá gba duty. Tó bá tún da àárọ̀ second day, á tún padà. Irú ohun tí à ń sọ pé kọ́ wọn ọba wa, àwọn olóṣèlú wa kàn ṣe fún wa nìyẹn, kọ́ kó nǹkan fún wa, kọ́ kó nǹkan ìjà fún wa, ká lè flush gbogbo ìlú yìí, ká lè gbà kó mọ́ tónítóní. Ibẹ̀ ni àsìkò àyè á ti wá gbà wá láti pé ní àsìkò, ní táìmù ìgbà tó bá wù wá, káwa náà ká jáde síta, ká kéde orílẹ̀-èdè tiwa. Ibẹ̀ ni àyè ti máa gbà wá. À ń bẹ ẹ̀yin ọba, bẹ́ẹ̀ ni à ń bẹ ẹ̀yin olóṣèlú. Ẹ pè wá, ẹ̀yin kọ́ lẹ fẹ́ ṣiṣẹ́ yìí, ẹ pè wá, ẹ fún wa ní ohun tí a nílò, ohun tí a nílò ní a ní kẹ́ fún wa. Kẹ́ wá wò bóyá àwa ò ní deliver fún yín, bóyá à ní deliver gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, bóyá à ní deliver fún yín, kẹ́ kọ́ fi dán wa wò. So à ń sọ fún yín, à ń ké pe gbogbo ẹ̀yin ọ̀dọ́ náà, àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká wá fúnra wa, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Ẹ má kàn máa sọ wípé a fẹ́ jápa, a fẹ́ jápa, a fẹ́ jápa. Jápa tó ń jápa, rò ó dáadáa kó tó jápa. Ìwọ tó ń sọ pé the best thing ni fún mi pé kí n jápa. Tó bá jápa, àwọn ìran ẹ tó kù, ṣé o fẹ́ kó wọn jápa náà ni? Ṣé o fẹ́ kó wọn jápa? Mo ní ọmọ mẹ́ta, ṣé ẹjọ́ ibo mo fẹ́ kó àwọn ọmọ mẹ́ta sí tèmi bá tiẹ̀ jápa ń sìn, ṣé màá kó wọn sínú wàhálà ni? Èmi ò lè fi wọ́n kalẹ̀ sínú wàhálà kémi máa sá lọ anywhere, kò possible. Dínà làwa fi ń sọ wípé last man stand làwa, a ní yẹsẹ̀. Ó ṣèwọ̀ òrìṣà, ó ṣèwọ̀ òrìṣà, a ní yẹsẹ̀ wa pẹ̀lú ẹ̀jẹ̀ tí a fi ẹnu wa jẹ́ níwájú àwọn alálẹ̀. Àwa ò ní yọ ẹsẹ̀, ó dọjọ́ mi ọjọ́ ire. Bó jẹ́ ibi ni ká fi sínú, ká fi máa ṣe, àwa máa fi sínú. Bó jẹ́ ebi ni ká máa fi sínú, àá fi sínú. Ok, eléyìí tí ẹ̀yin olóṣèlú wa tẹ́ lọ fi ń lo àwọn ọ̀dọ́ wa láti máa fi wọ́n ṣe tọ́ọ̀gì, láti máa nígbà tẹ́ bá nídìí wọn, torí gbogbo wa la ti rí ohun tó àwòrán kan tó jáde síta báyìí lẹ́nìí tí àwọn ọ̀dọ́ tó ti yọ igi, yọ àdá, yọ gbogbo ẹ̀ ní Ondo State torí pé wọ́n fẹ́ ṣe election. Ṣèbí ẹ̀yin olóṣèlú yìí náà lẹ wà ní ìdí ẹ̀. Ìwọ náà tó ń lò tí olóṣèlú ń lò ẹ́, ṣí ọpọlọ ẹ, ṣí ọpọlọ ẹ. Àsìkò ti tó, kò ń ṣe àsìkò yín ló yẹ ká ṣe lọ máa torí ìráìsì àbọ̀ méjì àbọ̀ mẹ́ta tí olóṣèlú fẹ́ fún yín, àtàbí torí 20,000 tàbí 50,000 tí wọ́n fẹ́ fún ẹ pé ẹ lọ dàbẹ̀ ẹ rú, Lọ da campaign wọn rú, lọ da ibi ìbò rú. Kì í ṣe àsìkò yìí ló yẹ ká tún máa bá wọn ṣe yẹn mọ́. Ó yẹ kí àwọn olóṣèlú wo ẹ̀yìn wọn nísìn, kán má rí wa mọ́lé ẹ̀yìn wọn, kán má rí ọmọ Yorùbá kankan mọ́, kójú wá tì wọ́n. Tó bá jẹ́ pé àwa ọ̀dọ́ a ti padà, àwọn ìyá tó ti darúgbó àbí àwọn bàbá tó ti darúgbó, nǹkan díẹ̀ ní tiwọn. Torí láti ya 2020 tèmi ti padà lẹ́yìn wọn, láti ya 2020 tí mo ti padà lé ẹ̀yìn wọn ni mo ti fi àkekèé sí fún lè fún mọ́ ẹ̀mí pé ìyá ní gbọ́dọ̀ rí yín kẹ́ lọ dìbò mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀dọ́ tó kù, bí mo ṣe ṣe yẹn ni àwọn ọ̀dọ́ tó kù làwọn náà ṣe ṣe. Ìbá dá tọ́dọ̀ bá ti lè padà lẹ́yìn olóṣèlú, nǹkan ti ṣe wọ́n o, ìgbà yẹn ni wọ́n á ronú wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń wẹ̀yìn wọn, tí wọ́n sì ń wò yín, tí wọ́n ń wẹ̀yìn wọn tó ń wèrò, báwo ni wọn ò ṣe ní má agbára ò ṣe ní má máa gùn wọn pé àṣírí wọn lẹ́yìn wa náà, àṣírí kìíní wọn. Ṣùgbọ́n wọ́n wọ ẹ̀yìn wọn, wọn ò rẹ́ nìkankan. PDP jáde síta, kò rẹ́ nìkankan. APC jáde, kò rẹ́ nìkankan. Labour Party jáde, kò rẹ́ nìkankan. APGA jáde, kò rẹ́ nìkankan. Ojú máa tì wọ́n. Wọ́n ṣẹ̀ wá pè wá pé kí ni tá à ń fẹ́. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ lọ ń ṣe tọ́ọ̀gì lẹ́yìn wọn. Ẹ̀yin ni wọ́n dẹ̀ ń jí gbé. Àbí gómìnà mélòó lẹ ti gbọ́ pé wọ́n jí gbé ń sìn? Ará ìlú ni wọ́n jí gbé. Àwa là ń san ransom. Kódà a tún rí ọba míì tí wọ́n jí gbé, tí wọ́n pe olóṣèlú tó wà ní constituency ẹ̀, tí olóṣèlú yẹn ń sọ, ó ń sọ wípé kò sí nǹkan tó kàn ọ́n. Sẹ́nítọ̀ lẹni tí mo sọ yẹn, ó sọ, ó ní kò sí nǹkan tó kàn ọ́n nígbà tí wọ́n sọ pé wọ́n demand fún 20 million. Ó ní kò sí nǹkan tó kàn ọ́n, ó ní kán lọ wá owó, ó ní kán lọ wá 20 million kan san fún àwọn ajínigbé. Ṣáyé nìyẹn. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba, sẹ́nítọ̀ mélòó lẹ ti gbọ́ pé wọ́n jí gbé? Ará ìlú àtẹ̀yin ọba náà ló ń jí gbé. A dẹ̀ ní kẹ́ padà, a ní kẹ́ padà, kẹ́ tí ká gba ibi tí a ti máa ní àlàáfíà. Ẹ padà lẹ́yìn olóṣèlú, ẹ jẹ́ kán mọ̀ pé omi ti gbẹ lé ẹ̀yìn ẹja wọn. Ẹ jẹ́ ká kán gbà pé kò sí nǹkan kan mọ́ lẹ́yìn wọn. Ẹ jẹ́ ká kán gbà. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́ ń sá tẹ̀lé wọn lọ́tùn, ẹ̀yin lẹ́ ń sá tẹ̀lé wọn lósì. Báwo ni ààyè ò ṣe ní máa gbà wọ́n láti máa ṣípò lò? Báwo ni ààyè ò ṣe ní máa gbà wọ́n láti rí pé kí agbára máa gùn wọ́n? Agbára wa ń pa wọ́n bí ọtí, wọ́n ń ṣe wá bọ́n ṣe wù wọ́n. Ṣùgbọ́n ohun tí mo ní lé alẹ́ ni pé ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin olóṣèlú wa, ẹ máa ṣe ohun tá à ń béèrè báyìí. Ẹ ṣe fún wa o, ẹ pè wá, ẹ fún wa lé, ẹ jẹ́ káwa náà ká gbáradì. Ẹ má jẹ́ kí ọmọ Yíbò kan tí ẹ jọ ń sìtì l'Ábùjá, ẹ má jẹ́ kó tàn yín mọ́ pé òun ò mọ̀ ń pa Biafra. Àṣírí ni mò ń sọ fún yín lálẹ́. Ẹ̀yin Yorùbá politician, ẹ má jẹ́ kí Yíbò tàn yín pa. Gbogbo àwọn Yíbò tó jẹ́ politician, gbogbo ẹni ni mo fi ń sọ, kò sí eléyìí tí ò mọ̀ ń pa Biafra. Bẹ́ẹ̀ ni, àbí ẹ̀rọ bóyá ọmọ Yíbò gọ̀ ni? Kò sí. Wọ́n lè máa ṣojú ayé fún yín o, kọ́ máa sọ pé ẹ wọ́n àkẹ́sì Biafra, na lie, na lie, big lie. Gbogbo ẹnu mo fi ń sọ. Àwọn olóṣèlú wọn, wọ́n wà lé ẹ̀yìn wọn. Bẹ́ẹ̀ ni àwọn ọba wọn, wọ́n wà lé ẹ̀yìn wọn. Olóṣèlú ilẹ̀ Biafra tó bá bí da, kó má san return ẹ̀ sí àkáǹtì Biafra every month. Tó bá ti bí da, àjẹpọ̀ kú lọ́jọ́ yẹn. Ẹ má jẹ́ kí àwọn Yíbò politician, ẹ má jẹ́ kán tàn yín. Ẹ̀yin náà ẹ pretend bí tiwọn, ẹ pè wá lábẹ́ aṣọ.
Kẹ́ fún wa lóhun tá a nílò. Gbogbo wọn ló ń kó nǹkan ogun fún àwọn ọmọ Yíbò. Ẹ má jẹ́ kán tàn yín mọ́. Gbogbo àwọn gómìnà yẹn, àwọn sẹ́nítọ̀, àwọn rẹ́pù wọn yẹn, gbogbo wọn ló ń ṣe ẹ̀tọ́ wọn fún Biafra. Ṣùgbọ́n wọ́n wá ń tan ẹ̀yin Yorùbá. Ẹ̀ náà sọ wípé àwọn tó fẹ́ jìjàgbara, àwọn tó ń béèrè fún òmìnira, àdàlórí ni wọ́n. Ẹnu yín ṣe mí. Ìgbà tó máa yé yín ó kù díẹ̀. Ẹnu yín ṣe mí. Ẹ gbà pé Àbújá tẹ́tí lọ ń jókòó yẹn, tó bá máa ka yín mọ́bẹ̀, á wo ẹni tá gbà yín gbà yẹn. Tí ọpọlọ yín ò bá tètè ṣí ń sìn, tí ọpọlọ yín ò bá tètè, tí ò tètè ṣí, ọmọ Yíbò tí ẹ jọ ń gbé nínú Maitama ó gbọ́n jù yín lọ, ṣùgbọ́n ẹ̀yin fẹ́ máa hùwà àgọ̀. Ọmọ Yíbò tí ẹ jọ ń sìtì ní National Assembly, tí ẹ dẹ̀ jọ ń gbé nínú Maitama l'Àbújá yẹn, ó gbọ́n jù yín lọ, nítorí pé òun mọ̀ pé òmìnira òun ni the best solution fún orílẹ̀-èdè yìí. Separation is the best solution. Ṣùgbọ́n ìran Yorùbá yìí nìkan, ìran olóṣèlú Yorùbá yìí nìkan náà ni ò tí gbà pé separation ni solution. Ọ̀rọ̀ Babangida ó wá ń ṣe mọ́ yín lára. Babangida ló sọ, ó ní tán bá ti fẹ́ mú yín, ní tán bá ti fẹ́ mú olóṣèlú Yorùbá, ó ní kán gbé mọ́ra, kán fún lówó, kán fún lípò. Tẹ bá torí ipò tẹ ta ìran yín, ìran tí àwa máa bí yín, ìlẹ̀ ń ṣẹnu lásán la máa fi máa bí yín. Tẹ́ ẹ bá ti jáwọ́, eléyìí tẹ́ ṣe, kẹ́ fi akeke lé, kẹ́ sọ pé ó ti tó gẹ́, tẹ́ ẹ bá fi lé, àwa yín a máa bí yín. Àwọn bá tiwọn, àbọ̀ wá bá ní tiwọn, àá sì máa bẹ̀ wọ́n sìn. Ṣùgbọ́n àwọn ló easy jù fún wa, nítorí pé àwọn ló súnmọ́ wa. Àjọ wà ní, àjọ wà nù ilé ni. Ó tiẹ̀ lè jẹ́, ó lè jẹ́ àwọn tó fẹ́ gbàlú yìí náà, ó lè jẹ́ àwọn láti ẹ̀ ṣèdájọ́ tiwọn láṣẹ fún wọn. Ó lè má wàá já wa. Bẹ́ẹ̀ ni, because tó bá máa ṣẹlẹ̀ tán sìn, ọba tí ò support wa, ẹ wá sọ fún mi wípé kí n lọ sí palace, kí n lọ defend ẹ̀, ṣé ó ṣeé ṣe? Mi rò bóyá ọ̀rọ̀ tí mò ń sọ bóyá ó yé gbogbo ọmọ Yorùbá. Ṣé ó ṣeé ṣe ọba tí ò fún mi ní àtìlẹ́yìn, tó bá wá ṣẹlẹ̀ tán, ṣé ẹ wá máa retí kémi lọ sí ààfin ẹ̀ kí lọ máa defend ẹ̀? Wọn ti pọ̀ jù lọ́run, ọ̀run ṣì ń gbàyàn lọ. Àjẹ́ ọ̀run ṣì ń gbàyàn lọ. Ṣùgbọ́n ìwọ ọba tó bá fún wa ní full support, àṣetán láti protect ọba, irú ọba bẹ́ẹ̀. Òun la ṣe àìfi ń bẹ̀yìn sìn. Kò tí ì pẹ́ jù o, ó ti late o, ṣùgbọ́n kò tún wá late. Nítorí pé tá a bá sì gbé ìgbésẹ̀ ní die minute tí a wà yìí, a sì máa borí o. Nítorí fún kínni, ogun ìta nǹkan kékeré ni o. Bí ò sì jẹ́ pé ohun tí ẹ̀yin fẹ́ jẹ tí ò jẹ́ kẹ́ gbọ́n yín, òun gangan nìṣòro. Tí ẹ rántí ohun tí àwọn ọmọ yín máa jẹ́, ẹ rántí ohun tí àwọn ọmọ yín máa jẹ́, ohun tí ẹ̀yin fẹ́ jẹ lénìí nìkan òun lẹ́ mọ̀mọ́. Ó dẹ̀ ń kó báyàn. Ẹ̀dá ènìyàn tó bá ti wà lé ayé yìí tí ò rántí pé ó yẹ kóun jà de ọmọ, bàbá ńlá ìṣòro ni. Ìbá wù ẹ́, ìwọ olóṣèlú tó bá ń gbọ́ ọ̀rọ̀ mi lálẹ́, kò sọ pé ìranù ló ń sọ, ìranù lọmọ yẹn ń sọ. Ìbá wù ẹ́, ìwọ ọba àbí ìjòyè tó ń gbọ́ mi lálẹ́, kò sọ pé ìranù lọmọ yẹn ń sọ.
Bẹ́ẹ̀ ni bá a ṣe máa sọ ìranù wa títí di ọjọ́ tá a tó gba òmìnira wa nìyẹn. Ṣùgbọ́n létí àwọn tó mọ̀ ọ́ gbọ́, tí wọ́n ń ṣe akídanidání, tí iye wọn ò tí ì ra, wọ́n á mọ̀ wípé ọ̀rọ̀ ni arákùnrin yìí sọ. Bẹ́ẹ̀ ni wọ́n á mọ̀ wípé ọ̀rọ̀ ni gbogbo ẹni tó ń ké tó ń ké pe tó ń ké ń sìn pé àfi ká bọ́ kúrò lóko ẹrú. Ẹ máa mọ̀ pé gbogbo àwọn mídíà pátá àtàwọn tó tẹ̀ jẹ́ pé bóyá owó làwọn ná lábẹ́ aṣọ, ẹ máa mọ̀ pé òótọ́ ni wọ́n ń sọ. So nípa ìdí èyí, bàbá ń bá rí ọ̀rọ̀ mi ni pé mo tún padà sí orí ọ̀dọ́. Ẹ tún múra o, ẹ tún lọ para yín dànù ní Ondo State dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀run sì ń gbàyàn lọ, ọ̀run ò tí ì fù jù. Ẹ lọ para yín fún Ayédàtiwa. Bẹ́ẹ̀ ni ẹ lọ para yín fún ṣe èyí Táyọ̀ Jẹ́gẹ́dẹ́ àbí kí ló ń jẹ́, mi mọ ẹnì kejì ẹ̀. Bẹ́ẹ̀ ni mi mọ ẹnì kẹta, mi tẹ̀ mọ àwọn ló mọ̀. So ẹ tún lọ para yín fún wọn. Orí yín tí ò pé yẹn, ẹni tẹ́ fẹ́ lọ para yín fún yẹn, bóyá òun ni wọ́n ń jí gbé, àbí ẹ̀yin tẹ́ wà lé ẹsẹ̀ kùkú, tẹ́ wà lé báwo náà ṣe máa ń pè náà, tẹ́ ẹ̀ sí ní ipò ńlá tẹ́ fi lè ní DSS, army, gbogbo ẹ̀ tá máa ṣọ́ yín kiri, ẹ̀yin ló máa ń jí gbé. Bẹ́ẹ̀ ni ẹ tún tẹ̀lé wọn lọ sí Ondo State. Àti rí ìpínlẹ̀ báyìí tí wọ́n ti wá kó àwọn tọ́ọ̀gì láti ibẹ̀ tán ti kó lọ sí Ondo State. Ṣùgbọ́n mi ní sọ̀rọ̀ débẹ̀ yẹn torí pé information tí mò ń sọ yìí, táwa bá sọ, wọ́n máa mọ̀ pé àwa la sọ. Bẹ́ẹ̀ ni, nítorí pé wọ́n mọ̀ wá, but ànídà ti sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Ọmọ tó bá fẹ́ lọ risk ẹ̀mí ara ẹ̀ ní Ondo State, tó fẹ́ lọ kú fún gbogbo àwọn tó contest fún gómìnà bẹ́ẹ̀, ó ẹ free kẹ́ máa rántí bí Fúlàní ṣe ń gbé yín pa ní Ondo State every day, kí eyín kó má ṣí. Ìwà amukun mẹ́kọ̀ọ́ tó sọ wípé kó lọ dìbò fún olóṣèlú kan ní Ondo State lọ́jọ́ Saturday, tó sì sọ pé òun ló fẹ́ yọ ẹ́, múra sí ìyá ẹ, ọ̀bẹ tí Fúlàní fẹ́ fi dú ẹ, àbí AK-47 ló fẹ́ fi pa ẹ́, bóyá ó ṣe ṣe kó máa sá lọ. But mo mọ̀ pé tó bá dúró, ọ̀bẹ ni Fúlàní á fẹ́ lò. Fúlàní ń bá ẹ keep ẹ. Bẹ́ẹ̀ ni owó ransom tó ń gbà lọ́wọ́ ẹ̀, ó fi ń bá ẹ rà, tó ń bá ilẹ̀ tó ń pọ̀ dáadáa. Ẹ sọ pé orí yín ò pé ni, ẹ̀yin ọ̀dọ́. Ẹ sọ pé orí yín ò pé. Ẹ sọ pé ìranù lẹ́fẹ́ èló lolóṣèlú ń gbé fún yín. Ẹ sọ pé ìranù lẹ́fẹ́ máa ṣe kiri lẹ́yìn olóṣèlú. Ẹ tí ẹ dán wò kó olóṣèlú máa rí yín lẹ́yìn wọn fún election kan, kó wọ ẹ̀yìn ẹ̀, kó má rí wọn, kó má rí yín, kẹ́ wá wò bóyá wọn ò ní tú èrònú wọn pa. Ṣùgbọ́n nígbà tí pé wọ́n pè yín, kọ́ńtẹ̀ tó pè yín gan, ẹ ti rí wọn lẹ́rìn títì. Ee bàbá o, ee bàbá o, ee His Excellency, tuale tuale. Wọ́n tún gbé ìwọ̀nba ilé tí wọ́n ń wá sí yín bí ewúrẹ́, ó lè jẹ́ ìmí, ó lè jẹ́ bíi 10,000 á tún wá sókè fún yín, àbí kó tún wo èèyàn kan tó bá jẹ́ leader yín kó gbé fún ẹni tó jẹ́ leader yín yẹn, òun náà lè mú bíi ₦3,000. Ó ti ṣẹlẹ̀ lójú mi ni o. Ó lè yọ bíi 3,000 lára ẹ̀ kó wá sókè, seven tó kù òun náà kó sápò lọ nìyẹn. Ah, ó mà ṣe o. Kí ló dé? Kí ló dé tí wọ́n fi property tán fi ba ayé àwọn ọ̀dọ́ jẹ́ bí ilé? Tán fi property tán fi ba ayé àwọn ọ̀dọ́ jẹ́ bí ilé. And the only solution fẹ́mi àti ìwọ ni wípé Ká padà lẹ́yìn wọn, ká béèrè fún ẹ̀tọ́ wa. Ohun tí a fi lè wà nínú ìgbádùn ayérayé nìyẹn, nítorí pé kò sí ìgbádùn kan tó ju ìgbádùn yìí pé ká gba òmìnira, ká dá dúró. Ìgbádùn ayérayé ni, nítorí pé ìdí tó fi jẹ́ ìgbádùn ayérayé ni wípé ìjọba ọ̀run nìkan kọ́ ni ìgbádùn ayérayé wà, nítorí pé mi ì tí débẹ̀. But ìgbádùn ayérayé yìí ó bẹ̀rẹ̀ láti wípé ìwọ̀nba ilé tí wọ́n bá jẹ kó tó lọ, kọ́lọ́run tó pè ẹ́, ọmọ ẹ á tún gbé, ọmọ ẹ á tún máa jẹ lọ. Ọmọ tí àwọn ọmọ ẹ náà bá tún bí, wọ́n á tún máa jẹ lọ. Ìyẹn ni wọ́n ń pè ní ìgbádùn ayérayé fún ìran yìí àti ìran tó ń bọ̀ àti ilé tó ń bọ̀ àti ilé tá a máa bí, tá a máa bí, tá a máa bí. Kò sí ìgbádùn ayérayé tí à ń sọ yìí, ilé ayé ló ti máa bẹ̀rẹ̀ àti ilé ayé yìí ni. Ẹ wo ìgbádùn ayérayé tí àwọn ọmọ China tí wọ́n ti rà kalẹ̀ de àwọn ọmọ wọn. Ẹ wo ilé tí àwọn Amẹ́ríkà tí wọ́n ti rà kalẹ̀, wọ́n á máa jẹ́ lọ ní ìran mi àdé á jẹ ilé tó fẹ́ jẹ. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, bó pẹ́ bóyá màá fayé lẹ̀ lọ́jọ́ kan. Tí bá tún fi ń lẹ̀, àwọn ọmọ tí mo bí kalẹ̀, àwọn náà á sì máa jẹ́ lọ. Tó bá ti tó àkókò tọ́wọn náà, tọ́lọ́run tó pè wọ́n, ọmọ tọ́wọn náà bá bí, òun náà á tún máa jẹ́ lọ. Ohun tí wọ́n ń pè ní ìgbádùn ayérayé nìyẹn. Ṣùgbọ́n a wà nínú orílẹ̀-èdè kan tí ò fún wa ní àlàáfíà, tí ò fún wa ní ìsinmi. Ìdààmú lénìí, ìdààmú lọ́la, ìdààmú lénìí, ìdààmú lọ́la. Ẹ dẹ̀ ń sọ pé ká sì continue láti máa gbénú orílẹ̀-èdè bẹ́ẹ̀. Àǹfààní wo ló ṣe fún èmi àtiwọ́? Àǹfààní wo ló ṣe fún èmi àtiwọ́? Ní inú ìlú yìí ni mo ti rí ní oṣù mélòó kan sẹ́yìn, bí oṣù bíi 3 kọ́ nìyẹn bẹ́yẹn báyìí, tí mo ti rí olóṣèlú tó pín 10,000 fún àwọn èèyàn ní wọ́ọ̀dù ẹ̀, ní ṣé unit ẹ̀ àti wọ́ọ̀dù ẹ̀. Ó dẹ̀ pín tán, the next thing ó snap wọn, ó snap wọn, ó ṣe fídíò wọn. The next thing tó dẹ̀ máa post ẹ̀ bílẹ̀ sí Facebook. Eléyìí dẹ̀ ní láti ń sọ wípé òun lọ ṣe empowerment ní. Gbogbo ọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, omi ẹ̀bùkún bọ́ lójú mi. Ṣùgbọ́n ọ̀kan tó yọ ni wípé ìyá mi ò sí lára àwọn tó ya fọ́tò ẹ̀. Mo dẹ̀ mọ ìyá mi nítorí pé mo ti já ìyá mi gbà lé ẹ̀yìn wọn tipẹ́. Mo sọ fún ìyá mi, ọjọ́ tí bá ti padà rí ẹ ní pátí mítì kan tó lọ ṣe mítì olóṣèlú kan, jọ̀ọ́ wàá pe àwọn tó kù o, àwọn la máa fún ẹ ní owó oúnjẹ láti ọjọ́ yẹn lọ. Ohun tí mò ń sọ nìyẹn. Tí ìwọ ọ̀dọ́ bíi tèmi, tí ìwọ náà tó bá ṣe bẹ́ẹ̀, tó ṣe bẹ́ẹ̀ fún ìyá ẹ̀ tó padà lẹ́yìn olóṣèlú, àti já ìyá ẹ̀ àti bàbá ẹ̀ gbà lọ́wọ́ wọn, ìwọ̀nba díẹ̀ ni. Bó tẹ̀ yìí jẹ́ pé èmi, irú èmi báyìí, mi ní bàbá mọ́. 2004 lèmi ti lè pàdánù bàbá tèmi, mi ní bàbá mọ́. Bí mo tẹ̀ ṣe dúpẹ́ pé bàbá mi ò ṣọ́kú, cause bàbá mi kú at the age of 80 ní 2004. So mo dúpẹ́ pé kò ṣọ́kú, kì í ṣe pé ó ṣọ́kú. Ṣùgbọ́n ìyá mi náà ń sìn 80 something years ni ìyá mi ń sìn. Ìyá mi ti wọ 80 something years now. Mo dẹ̀ ń sọ fún ìyá mi, mi ì gbọ́dọ̀ rí ẹ ìyá, tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ìwọ ló bí mi, mi ì gbọ́dọ̀ rí ẹ kó tún padà, kó tún lọ ọ̀dọ̀ ẹ̀yìn wọn mọ́. Àtọjọ́ yẹn ìyá mi ò gbìyànjú ẹ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ ni mo ṣe ń wá kí àwọn ọ̀dọ́ bíi tèmi kẹ́ jẹ́ ká jọ ṣe. Ẹ rí i pé olóṣèlú á padà pè wá sí round table ni, tó á béèrè pé kí la fẹ́. Ṣùgbọ́n ẹ fẹ́ lọ ṣe election. Ẹ má jẹ́ kí n jump ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ₦10,000 empowerment yẹn. Kódà mo rí èèyàn tó yẹ pé nínú ìlú tí mo wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí tí mo mọ̀ dáadáa, tó yẹ pé ọ̀dọ̀ ẹni tí mo ń sọ yìí, mo ti lọ ọ̀dọ̀ ìdílé ni. Owó tó fi ń fìdí ajá ìlú èdè, owó tó fi ń fìdí ajá ẹ̀ kò less than ₦30,000. Owó tó fi ń fìdí àwọn ajá ẹ̀ léèdè kò less than ₦30,000, kò less than that. Olóṣèlú kan wá gbéra, ó lọ pín 10,000 ládùúgbò, ó wá lọ post ẹ̀ wípé òun ti lọ ṣe empowerment. Ọ̀rọ̀ yẹn pa mí lẹ́kún. Mo ní ẹ́, mo rí bílẹ̀, mo ní empowerment. Ṣé ilé ò mọ mí ní empowerment ni? Kí ni ẹ olóṣèlú fẹ́ sọ Yorùbá dà? Kódà ẹni tí mò ń sọ yìí, ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi yẹn, ẹnìkan ló wà lẹ́rìn mi pẹ̀lú ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ni. Bí mo ṣe máa rí belé, mo fún ara ẹ̀ tí mo rí èèyàn tí mo jẹ́. Ó mọ orú ènìyàn tí mo jẹ́. Ojú ẹsẹ̀ mo bẹ̀rẹ̀ sí blast ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kọ̀rọ̀ sí. Ah, kí lẹ fẹ́ sọ ìran Yorùbá gan dà? Ó lọ ṣe, don't you know the meaning of empowerment? Ṣé o mọ meaning ẹ̀ ni? Àbí ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ó pín 10,000 naira fún àwọn wọ́ọ̀dù ẹ, ó wá lọ post ẹ̀ sórí mídíà, wá gbé àwọn àwòrán wọn, wá lọ sọ wípé o ti ṣe empowerment fún wọn. Ṣé o mọ meaning empowerment ni? Bí àwọn èèyàn ṣe rí pé mo ti bẹ̀rẹ̀ sí blast ẹ̀bí lè, àwọn èèyàn náà wọ́n support mi. Kódà mo lọ sí DM ẹ̀, mo lọ private chat ẹ̀, ó ka message mi, kò lè reply mi. Mo pe àwọn ọ̀rẹ́ kan pé ẹ̀wọ̀n ọ̀nà ẹ̀, ẹ̀wọ̀n ọ̀nà ẹ̀, ẹ wo àwọn ìyá arúgbó tó lọ disgrace. Mi wá blame àwọn ìyá arúgbó yẹn. Ká ní pé ọmọ wọn tó jẹ́ ọ̀dọ́ bíi tèmi, ó ti pè, ó ti padà lẹ́yìn àwọn wèrè amúnisìn. Ṣé irú ìyá yẹn ṣì máa wà lẹ́yìn wọn ni? So àwa ọ̀dọ́, ibi tí mò ń lọ gangan nìyẹn. Àwa ọ̀dọ́ ni mo rí bá wí. Ìkéde tí à ń kéde yìí, ẹ má sọ pé kò kàn yín, kò kàn mí, kò kàn mí. Ọjọ́ tó bá máa ta bá ẹ, tó bá máa ta bá ẹ, Ọlọ́run á jẹ́ kí ìwọ àti ẹbí ẹ kẹ́ lè dáràn. Ìwọ àti ẹbí ẹ, Ọlọ́run á jẹ́ kẹ́ lè dáràn. Bẹ́ẹ̀ ni. So fún ìdí èyí, mo tún padà sórí election Ondo State. Ìwọ ọ̀dọ́ lọ para ẹ dànù l'Ondo State o. Tó bá kú, wọ́n á sin ẹ́. Tó bá lọ kú torí olóṣèlú ní Ondo State, wọ́n á sin ẹ́. Nítorí fún kíni à ń béèrè fún òmìnira. Ẹ kádà kẹ́ kó kù mọ̀. Kẹ́jẹ́ ká jọ kojú àwọn Fúlàní, ká lé wọn dànù. Ṣùgbọ́n tó lóṣèlú bá ṣe kẹ́rẹ́ pé ẹ gbàdá, ẹ gbé kínní, ẹ gbé, ẹ máa tẹ̀lé wọn lọ gọ̀rọ̀gọ̀rọ̀. Gbogbo wa la ti rí fídíò yẹn náà, fídíò tó jáde lénìí, tó ti ń yọ àdá mọ́ra wọn ní Ondo State. Ojú gbà mí tì fún yín. Kì tẹ́ ń ṣe bí irú state bí Ondo State yẹn ló yẹ kó tún tẹ̀lé olóṣèlú, nítorí pé ìpayà ni wọ́n pa wọ́n níbẹ̀ yẹn. Ìpayà ni wọ́n pa wọ́n. Gbogbo wa la ṣì rí lè tó sì ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Ẹni tí Fúlàní sì pa ní ọ̀sẹ̀ tó kọjá. Gbogbo wa la ṣì rí. Gbogbo wa la ṣì rí náà. Kí ló wá dé tó wá jẹ́ pé irú ìpínlẹ̀ yẹn lẹ ti lọ ń, ah, oh no, irú ìlú wo lélẹ̀? Àbí ká sọ pé irú ènìyàn wo lọ̀wọ́n ilé? Nítorí pé ìlú yìí Ọlọ́run dá ìlú yìí dáadáa. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé àwọn ènìyàn tọ́lọ́run dá síbẹ̀, ṣé wọn ò yan amukun mẹ́kan? Àwọn ọba yẹn á ṣe tiwọn. Ẹ̀yin náà tẹ̀ tún jẹ́ ọ̀dọ́ tó yẹ kẹ́ tún jẹ́ ká jọ gbóhùn sókè. Ẹ̀ tún sọ wípé bó ṣe ń lọ ó dùn mọ́ yín nínú. Ṣé ìwọ ti jẹ ohun tí ẹni tó wà nílùú òyìnbó tó ń gan tó yẹ pé tó gbé ọ̀rọ̀ yín lérí, tó gbé lérí gan gidi, ṣé ìwọ ti jẹun tí òun rí jẹ lé àṣà tójú tó ti mọ́lé ní? Ṣé ìwọ ti rí jẹ? Ṣé o ti rí jẹ? Ìbéèrè mi nìyẹn fún ìwọ ọ̀dọ́ tó wà nínú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó wá wà ní UK, America, France, gbogbo ẹ̀, gbogbo àwọn ìlú yẹn, àwọn yẹn wá ń pariwo wípé ohun tó ń bọ̀ yìí ẹ má jẹ́ kó bá wa lójijì. Ẹ̀ẹ̀kan wá sọ wípé ìranù ni wọ́n ń sọ. Ẹ a lè jí láàárọ̀ ǹsìn kó tínú wa tiẹ̀ dùn dùdùdùdù ká sọ wípé a fẹ́ po tíì mu. The same starch náà là ń kó jẹ, the same starch náà là ń jẹ, là ń jẹ àti jẹjẹjẹjẹjẹjẹ orí wa ti pa. Starch ni, starch ni ṣá. Àárọ̀ yìí ní báyìí wọ́n sì ráìsì, alẹ́ báyìí wọ́n tútù tẹ̀bà. Starch ni oúnjẹ ọ̀sán tiẹ̀ àti fa ike sí àti figi dó yẹn, kò sí nǹkan tó ń jẹ́ oúnjẹ ọ̀sán mọ́. Ṣé ìlú nìyẹn? Ẹni tó dẹ̀ wà nílùú òkèèrè ó ń jẹ oúnjẹ ẹ̀mẹ́ta ẹ̀ ń pé, tó bá tún fẹ́ jẹ ẹ̀mẹ́rin gan á jẹ. Ó dẹ̀ ń ké pé ìwọ tó wà létí ìyà ń jẹ, ó dẹ̀ ń sọ wípé ìranù ló ń sọ. Mo sọ́rí fún ọmọ Yorùbá o, mo sọ́rí o. Tẹ́ ẹ̀ bá ti jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀, ẹnu ìran mi ó ṣe mí o, ẹnu ìran mi ṣe mí o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin bíi méjì bíi mẹ́ta tẹ́ bá tún gbọ́rọ̀ yìí, kókó ibẹ̀ ní ká dì mú o. Ẹ lè ju èmi dànù, ẹ lè kó ọ̀rọ̀, ẹ lè kó mi dànù, ṣùgbọ́n ọ̀rọ̀ mi yẹn, ẹ wo òun tọ́ tó wà ń bẹ̀. Ṣé olóṣèlú ẹ jẹ́ ká fi Dino Melaye, ẹ jẹ́ ká fi ṣe sample. Dino Melaye ti sá lọ báyìí o. Bẹ́ẹ̀ Dino Melaye yẹn ṣe ni gbogbo yín ń sátẹ̀lé lé Kogi tẹ́lẹ̀. Ó ti fi yín kalẹ̀ sínú wàhálà yín o. Ìwọ ọba tó ń gba owó lọ́wọ́ Dino Melaye, ṣé o rántí, ṣé wọ́n sọ fún ẹ pé Dino Melaye ti jápa? Dino Melaye ti jápa o. Ó ti tì yín sínú wàhálà, ó ti tì yín sínú ìdààmú. Bẹ́ẹ̀ náà ni àwọn kì í ṣòun nìkan o. Gbogbo wọn wá ti rí i pé wọ́n sí ló ṣe ni wọ́n sí ní kìíní mọ́ ní sísítẹ́ẹ̀mù wọn, wọ́n jápa nìyẹn. Àwa kù èmi àtẹ̀yìn. Máa kúkú náwó visa ń tèmi débi tí màá tiẹ̀ máa sọ pé bóyá mo fẹ́ plan ẹ̀. Ìbẹ́ ẹni tó bá náwó ẹ̀ ni wọ́n á tiẹ̀ máa ṣe sọ pé wọ́n sì fi visa kan gbá. Ṣùgbọ́n ohun ẹyọ kan tí èmi ní tí mo lè fi gbára mi ni pé kí n rí ẹnìkan kó sọ wípé òun fẹ́ ṣe ìgbáradì fún mi tí màá fi defend ara mi, tí màá fi defend ìlú mi. Ohun tí èmi ní nìyẹn. Ohun tí èmi ní nìyẹn. So that àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ alòdì ẹ̀ ká má bàa gbára wa lé àkókò jù, nítorí pé àwọn colleagues wa tó sì fẹ́ wá sí orí program náà láti kọ́ wọn náà tó wá ṣe awareness títí wọn àní rí jù báyìí ní ti àṣálẹ̀. Tó bá tún di ní ọ̀la, kẹ́ tún pàdé wa fún awareness wa tó ń tẹ̀síwájú. Tó bá dẹ̀ tún jẹun lórí wa lọ́la yẹn, tó bá tún gbá lórí wa lọ́la yẹn, tó gbá sí wa lórí, àtúnú wa lọ́wọ́ ẹ̀rọ, Àmúwá lọ́wọ́ ẹ̀rọ lálẹ́ ni o. Ohun tó bá gbà á tún fún lọ́la yẹn. Tó bá dẹ̀ gẹ́ ọwọ́ ẹ̀rọ yẹn náà ni ó tún wá sí wa lórí, àá tún mú wá, àá tún mú wá pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò ń ṣe fún èmi nìkan, kò ń ṣe fún ilé mi nìkan, fún gbogbo wa ni. Ogún ayérayé ni tí a bá gba ìlú yìí, tá a bá gba Yorùbá Nation, ogún ayérayé, ogún ayérayé. A jẹ́ wípé mo ti gba ogún tí ọmọ mi fún ọmọ mi. Bẹ́ẹ̀ ni a jẹ́ pé ìwọ náà ti gba ogún tọmọ ẹ, o ti gbà fún ọmọ ẹ. Nítorí pé ogún ayérayé ni o. Wọ́n ta òmìnira, òmìnira, self-determination, ogún ayérayé ni. Kò sí ìlú tó bá ti lè ní, ìlú tó bá ti lè ní forever ni. So àní rí jù báyìí létí àṣálẹ́ ìjà kọ orí national anthem wa kí a tó máa lọ. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa náà, tẹ́ bá wa comment, tẹ́ bá wa share, tẹ́ bá wa like, ẹ ṣé gan ni. Iná ò ní tán lọ́wọ́ yín. Ibi tí ẹ ti ń mówó tẹ́ fi ń ṣe data, bí ẹ bá ti ń mú ọ̀pọ̀lọpọ̀ ní Elédùmarè á máa fi rọ́pò síbi bẹ̀. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Ọ̀gá wa náà tí wọ́n ní ilé iṣẹ́ yìí, wọn ò ní ṣubú ara o, wọn ò ní ṣubú ẹ̀mí, wọn á máa lọ ire, wọn á máa bọ̀ ire. Ọ̀gá Mr. Ọláyẹmí Kóìkì, àtẹ̀yìn àti ìyá yín bẹ́ẹ̀ ṣe ń ṣe takuntakun, àtọ̀wọn àbúrò yín, gbogbo wọn bẹ́ẹ̀ ṣe ń ṣe iṣẹ́ takuntakun láti pé kí ọmọ Yorùbá bọ́ kúrò lóko ẹrú. Ẹ ní jábọ́, ẹ ní wálẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi Ìgbòho Òòṣà, aṣíwájú, aṣíwájú dáadáa. Ènìyàn bíi Tàfá Adéoyè ní olóyè Chief Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ ni bàbá mi Professor Banji Akíntóyè, ẹ ní dàgbà ìyà, àní wá yín tí lè rú àkókò yín. Ènìyàn bíi Awólọ́wọ̀ ni bàbá tó yẹ pé ó jẹ́ lídà rere tó ṣe é tẹ̀lé. Ẹ ṣé gan ni bàbá, àní wá yín tí ẹ kó wa délẹ̀ lérí. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ti da tẹ́ ń ja ìjà yìí lọ́tùn lósì, gbogbo ohun tó wù kẹ́ ní tẹ́ fi ń jà, tó bá ṣáà ti jẹ́ ni pé o nífẹ̀ẹ́ láti pé kí ìran ìbọn ló kó olùkọ́ ẹrú tó dẹ̀ ń gbé ìgbésẹ̀, ò ní ṣìrìn, ò ní ṣílẹ̀tẹ̀, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní ṣìrìn. Ẹ ṣé gan ni, ó dàárọ̀.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ́hún tó dára. Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé o, ó dàárọ̀, ó dàárọ̀, ó dàárọ̀. Oòduà gbè wá o, ìran ọ̀dàlẹ̀ nìkan ni ò ní gbè o. Ẹ ṣé, ó dàbọ̀.